Òun náà ni ọba tí ń tí ń bẹ, òun náà sì ni ó máa bẹ. Abẹ́ arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí ń kojú wa nísìnyí bọ̀, òun náà ni òṣèlú tí ń bọ̀ yìí. Òṣèlú yìí tí ń sì ń bọ̀, ẹja mọ̀ dáadáa ìpè ní kìí ṣe ètò Islam. Democracy kìí ṣe Islam. Ètò àwọn tí wọ́n tako Islam gbáà ni. Ìnìtumọ̀ rẹ̀ fi ń jẹ́ ìjọba ntiwantiwa, ìjọba tó jẹ́ pé ní àwa làáyàn fúnra ara wa, ìta ń bá ń fẹ́ là á máa ṣe. Ó tako fi Ọlọ́run àbí ó tako? Eléyìí ni ìta ń pè ní democracy, ìjọba ntiwantiwa, àwa la ní nǹkan wa, kò sọ́lọ̀ nínú rẹ̀. Nítorí náà ẹja ṣe pẹ̀lẹ́, ẹja ṣe pẹ̀lẹ́. Ẹ rí i pé nínú ìyàtọ̀ rẹ̀ sí ti Islam, ìní pé ní olóṣèlú òun fúnra rẹ̀ ni ó gbé gbá, òní ó gbé àwo, òní ó máa lọ káàkiri ìpè ní èmi ní lágbájá, ẹ̀yìn mú fún lágbájá, ẹ fún mi ń gbà, ẹ fún mi. Kò sínú Islam. Ètò Islam takò gbà. Ètò Islam, ètò ṣúra, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alálàkárè, àwọn tẹ́ ń páyà Ọlọ́run, àwọn tá a mọ̀ lẹ́yìn dáadáa, èèyàn rẹ̀ nínú ìjọ, àwọn ni ó jẹ́ ṣúra, àwọn ni ó jókòó, wọ́n wá wò pé nínú àwọn yìí, ẹni wo ló tọ́jú láti máa darí Kwara, tàbí láti máa darí Bauchi, tàbí láti máa darí ntí ó darí. Àwa lọ rèé báyìí pé ní ìwọ ló kàn, ìwọ ló tọ́ sí. Nítorí ìpáyà Ọlọ́run, lásìkò wọn sàábé yóò sá ni yóò lóòfẹ́, wọ́n wàá mú tipa. Àwa ní àtọ̀mùtí, àtolè, àtẹni tí ń ṣe sìná, àtẹni tí àmọ́ tí ń bọ̀, olúkálukú lọ rèé mú ẹni tó bá wù. Ìlànà fi ń rí lóríṣiríṣi nínú àwọn olórí wa. Ó sì di túláàsì dandan káwọn mùsùlùmí náà jáde, torí pé kíni, bá a bá ṣe wọ́n yàn lórí, bá a bá ṣe wọ́n yàn lórí. Nítorí náà ńkọ́, káwa náà lọ rèé yan ẹni tá ń ro ìpè ní yóò ṣe wá láǹfààní. Islam ó létò, ó létò, ó náà principles kan tó yẹ pé ní ẹ gbọ́dọ̀ lò ó tẹ́ bá fẹ́ lo Islam. Nínú àwọn principles náà yìí pé ní tẹ́ bá ní nǹkan méjì tó burú, tó léwu, ẹ lọ rẹ̀ mú ètò tẹ́wu rẹ̀ kéré jù, aqalla dararain. Ilẹ̀ ń tà ń ṣe nísìn. Nítorí nǹkan, ẹ má jà á jà, ẹ má jà á sọ ọmọ ẹ̀yà wa ti Islam, ẹ má jà á sọnù nítorí òṣèlú. Kólúkálukú ọlọ́rẹ̀ yẹn tó bá wù kó sì mọ̀ pé ní Ọlọ́run ọba bí ọlẹ́rẹ̀ lọ́jọ́ ìgbẹ́ ní kíyámà, kí ló dé tó fi yẹn lágbájá? O gbọ́dọ̀ ní àwọn ẹ̀rí, àwọn tó mọ̀ pé lágbájá yá ju lágbájá lọ, kò ṣe bẹ́ẹ̀ wọ́n náà jìyà. Torí náà ẹja mọ̀ ìpele ẹ̀sìn ní ta fẹ́ ṣe yìí, a sì gbọ́dọ̀ jà, ká máa para wa, ká máa ṣera wa léṣe, ká máa gbẹ́ra wa lẹ́sẹ̀. Fáwọn olóṣèlú kí wọ́n mọ̀ pé ní ntí wọ́n gbé dání yìí ó léwu, ó léwu, àfọ̀ntí bá ní mọ́ nínú wọn. Àwọn ń rọ̀ wọ́n, tó bá gbégbá àgbò tó ọmọ ìpele nìkan ń bẹ tí ó ṣàǹfààní fún jọ mùsùlùmí àti Nàìjíríà jù ọ lọ, gbégbá rẹ̀ kalẹ̀ lẹ̀, gbégbá rẹ̀ kalẹ̀ lẹ̀, kọ́ ní lágbájá yìí ìní mo rò pé ní yóò ṣàǹfààní fọ́lẹ̀ èyí àti mùsùlùmí jù mí lọ. Eléyìí ni ó jẹ́ kọ́rí ọ̀nà Ọlọ́run ọba, kì í jẹ́ pé ní kọ́lọ̀ rẹ̀ kó àwọn jàgídíjàgán, káwọn ọ̀dọ́ máa mùmú kúmu, kí wọ́n máa lura wọn, kí wọ́n máa para wọn, tó lóyún pé lọ́wọ́ fẹ́ dolórí. Ìyá rẹ̀ ò ní ṣe kó lọ́jọ́ gbòdìlẹ̀ kíámà. Kí gbogbo ó sì mọ̀ dájú ìpè ní ẹni tọ́lọ̀ ń bá ń fẹ́ ní òdò lórí. Qulillahumma malikal mulk tu'til mulka man tasha. Ọlọ́run ní mọ̀ ń fún ẹni ó bá wù nídarí, ẹni tí ó bá sì fún yóò jagbà lọ́wọ́ rẹ̀, kódà bó ti wà lọ́wọ́ rẹ̀. Torí náà kọ́, ẹja ní sùúrù, ẹja sì pẹ̀lẹ́. Òjíṣẹ́ ti sọ fún wa pé lásìkò ń bọ̀ táwọn èèyàn tó máa sáré, wọ́n máa sáré pé ní fẹ́ dolórí túláàsì, àsìkò náà la wà yìí. Wa innaha nadamatu yawmal qiyamah, àwọn yóò kábàámọ̀ lọ́dọ̀ gbé nàlù qiyamah. Torí ọlọ́ọ̀bí ọlẹ́rẹ̀ bọ́ ṣe darí ètò rẹ̀. Ọlọ́run ọba òun náà ni à ń bẹ̀ Ìpè ní kó má ṣàì sa lẹ́sà olórí tí ó sì aláǹfààní fún Nàìjíríà yìí. Ẹ jẹ́ ká fún àdúrà. Ọlọ́mọṣà ìgbà àdúrà wa, àmín. We give thanks to all.